Ọjà máa wọ lọ́ra sídìí mi.
Ǹjẹ́ àtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ mú oríṣiríṣi àjàbalẹ̀ ìròyìn wá bí nǹkan bá ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbàláyé. Èyí tẹ̀ ń wò yìí, ẹ rí i pé ó ga jù, ó sì ṣe bẹ́ẹ̀ lágbára díẹ̀. Ìlú Ìbàdàn nílé Olúyọ̀lé, òun náà níbi tí a gbé wà yìí, pẹ̀lú bí ẹni tí ń ṣe ọjọ́ 26 nínú oṣù kẹsàn-án ọdún 2025 tá a wà yìí, tí ń ṣe ọjọ́ kan gbòógì, tí ń ṣe ọjọ́ ìwúyè fún Olúbàdàn tuntun ti ilẹ̀ Ìbàdàn, ìyún Ọba Abdulrasheed Adéwọ̀lú Ládọjà, tí ń ṣe Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹrìnléníogójì ti ilẹ̀ Ìbàdàn. Ìlú Ìbàdàn la wà yìí pẹ̀lú bí olórí olórí, gbajúmọ̀ gbajúmọ̀ àtàwọn ọ̀tọ̀kùnlú gbogbo tí wọ́n ti péjú pésẹ̀ síbi ayẹyẹ ìwúyè fún Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn tuntun. Ẹ rántí pé a ti mú ròyìn kan wá ṣáájú àkókò yìí níbi tá a ti ṣe ní àlàyé pé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ni wọ́n ṣe ní àlàyé pé lẹ́ni ààrẹ gan-an fúnra lára wọn yóò wà níbi ìwúyè yìí, àtàwọn èèkàn èèkàn nínú òṣèlú àti ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, eyín Àtíkù Abubakar, pẹ̀lú àwọn orí adé orí adé gbogbo ní ilẹ̀ káàárọ̀ òjíire àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Ikọ́ kọyọyọ lẹ́ni nílùú Ìbàdàn, àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ní pẹ̀lú bí ètò ìwúyè náà yóò ṣe máa lọ lágbára lọ́wọ́ Elédùmarè. Àtúmọ̀ ṣe bẹ́ẹ̀ mú àwọn akọ̀tún akọ̀tún bí ètò náà bá ṣe ń lọ wá fún yín lójúmọ́ máwòrán ALF Yorùbá TV tá a wọ̀ yìí. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ìgbìyànjú láti subscribe sórí ìkànnì yìí kẹ́ lè máa rí wa wò lájà balẹ̀ bó bá ti ṣe ń lọ tá a sì ń bá a dọ́gba lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí. A tún padà bọ̀ láti fún wa lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn bí nǹkan bá ti ṣe ń lọ níbi ìwúyè Olúbàdàn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà ti ilẹ̀ Ìbàdàn.
Ìbàdàn mọ́jàmọ́jà tá a ṣe kí ara wájú lẹ́rú ìlú Àjàyí ògidì olókànga àtìkù òfómi oṣù wẹ̀dọ̀jọ́ oṣù kù láfìnà ń kọ́ bàbá wa lónìí ilé, bàbá wa ló lóko nílé o, ilé Ìbàdàn lórí ọmọlé àwa lọ́mọ àràbà gẹ́ta ọjọ́ Ìbàdàn mọ́jàmọ́jà tá a ṣe kára Olúyọ̀lé ni mí.
And media representative from PCOS, the chairperson of PCOS, Director of Chieftaincy Matters, Mr. Oladire. And that will be all from the coronation.
Olúwaṣeun. Bí a ṣe tún rí àwọn òwe alága Chief Mrs Princess Aziza Ọláṣadé Àbẹ̀ó, wọ́n ti wà láwùjọ wa o. Bẹ́ẹ̀ ni mò ń kí màmá mi Alhaja Chief Mrs Sarata Lai Àdùkẹ́.
Ìmúlẹ̀ gbogbo ẹ̀kú sì bá wọn dá àjọ tí kó àjọ ẹ̀kú kọ̀pẹ́lẹ́ má fẹnu tọ́kúlá àwọn ọmọ eré dànù gbogbo mọ́gàjì ti lẹ́yìn ẹ wò ó ẹ mẹ́rin kó omi pé kò ní kàn yín orí ọkàn yìí Olùbàdàn rẹ̀ bàbá ti jẹ mọ́gàjì rí ó sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó Olùbàdàn
ALF Yorùbá TV.
Ẹ kájọ Ìbàdàn gbogbo mọ́gàjì ẹ kájọ Ìbàdàn. Tó.
Akílódé ọmọ Tàlàbí, Àlàbí kú kálẹ̀ Akílódé.
Báyìí kọ́lẹ́sì ẹ tú orin dàrẹ́ ẹ̀kọ́ fẹ́ mi.
Bọ́lá nínú
Tìlù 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 tìlù.
Ọmọ Tàlà ó ákàlà mi ọ̀rọ̀ lábí bí wọn. Akílódé ọmọ Tàlàbí, ó kú ìnáwó tèmi lójoojúmọ́.
Ó kí àbájá àti ìmájúmọ̀ mi.
Gbogbo wa.
Wọ́n ti wà
Ìsúnmọ́ ìlà mi ọ̀rọ̀ àti adé. Orí làbí fìlàbí, ìlà ọmọ ilẹ̀ wa o. Bàbá sáyì, ìjàbí súnmọ́ ìlà àti adé. Ọ̀yọ́ ló fún lórí ọmọ, Ìbàdàn ló fún lórí ọmọ, Arápájà máa ń dà mí lọ́rùn. Gbogbo Ọ̀yọ́ ló fún lórí ọmọ, Ọlọ́dẹ̀jọ́ máa ń dà mí lọ́rùn. Gbogbo Ọ̀yọ́ ló fún ìta òfin bá mi, Arápájà ní Ìbàdàn. Gbogbo Ọ̀yọ́ ló fún lórí ọmọ, Ìbàdàn ló fún lórí ọmọ, Arápájà máa ń dà mí lọ́rùn. Gbogbo Ọ̀yọ́ ló fún lórí ọmọ, Ọlọ́dẹ̀jọ́ máa ń dà mí lọ́rùn. Gbogbo Ọ̀yọ́ ló fún lórí ọmọ, Arápájà ìbílẹ̀ ìwà rẹ̀ yóò dà mí lọ́rùn. Olórí wáyé Ẹyẹ.
Thank you. A ò gbọ́dọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ká gbàgbé Túndé Kèlání.